Ṣe dùn tó lọ́jọ́ ìyàwó. Àṣẹ wàhálà ń bẹ nílé ọkọ. Mo dárí sí tó sùn mí, ẹ̀mí mi yóò gbé. Ṣé báwọn tí ò lọ́kàn wọn gbé ilé ayé?
Ẹ wo bínú mi ṣe dùn tó lọ́jọ́ ìyàwó. Àṣé wàhálà ń bẹ nílé ọkọ. Mo dárí sí tó sùn mí, ẹ̀mí mi ò gbé. Ṣé báwọn tí ó lọ́kọ ń gbé ilé ayé?
Ṣé mo febi pa ẹni olólùfẹ́ mi jọ, àbí kí lóhun tó fẹ́ tí mi ò ṣe náà? Má sọ mí lẹ́nu díyà mi, wàhálà ẹ̀ pọ̀ jù. Ọ̀nà àtijẹ́ ìmú wa ṣá ni mò ń bá ká.
Ṣé mo fẹ́ bí pa ẹ́ ní olólùfẹ́ mi?
Àbí
Àbí kí lóhun tó fẹ́ tí mi ò ṣe náà?
Táyé bí ṣògbọ́.
Sọ mí lẹ́nu díyà mi wàhálà ẹ̀ pọ̀ jù.
Ọ̀nà àtijẹ́ ìmú wa ṣá ni mò ń bá ká.
Ó máa ṣe àlè ò mọ ohun tó ń ṣọ́ sáfì. Ọ̀sáfì kú sílẹ̀ àlè ń pẹ́ lóde. Mádìyá mi rárá èmi kì í ṣe mugun jọ. Aago 6 làwọn ẹgbẹ́ ẹ ti máa ń wọlé. Àwọn tó pẹ́ jù ló ń wọlé láago 7. Ìwọ kì í wọlé lásìkò, kí ló dé náà? Aago 12 òru ló máa ń wọlé.
Ìgbéyàwó, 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 ojú mi ò tẹ́yìn mọ́ o, ọmọ mi jẹ́jẹ́. Ìgbéyàwó.
Ìgbéyàwó, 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 ojú mi ò tẹ́yìn mọ́ ò, ọmọ mi jẹ́jẹ́.
Ìgbéyàwó, ìgbéyàwó,
Ìgbéyàwó.
Ìgbéyàwó, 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 ojú mi ò tẹ̀yìn mọ́ o, ọmọ mi jẹ́jẹ́. Ìgbéyàwó.
Ìgbéyàwó, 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 ojú mi ò tẹ́yìn mọ́ ò, ọmọ mi jẹ́jẹ́.
Ìgbéyàwó,
Ìgbéyàwó.
Ìwọ ọmọ mi tèmi rẹ̀lẹ̀ ọkọ bàbá ìyàwó kọ́mọrù kò tẹ́tí gbọ́ ọ̀rọ̀ tí mo fẹ́ sọ. Ìwọ ọmọ mi, tá a bá ń ṣègbéyàwó, tá a bá débi kan, gbogbo èèyàn wá bú sẹ́kún. Kí ló ń fẹ́ kún yẹn? Ọmọ mi wá tẹ́tí gbọ́. Mo kẹ́yìn bàbá wa ṣá, àtẹ̀yìn màmá wa, mo kẹ́yìn àná mi, alága ìdúró ẹ ṣé gan, àfà tó ṣe wá sí àtàwọn tán ṣe mọ́dìwù, ẹ̀yin ọ̀rẹ́ ọkọ pẹ̀lú ìyàwó, ẹ kú àgbọ̀ dìde. Ẹ̀yin tẹ wá látòkèrè, ayọ̀lẹ̀ máa bá lé lọ́jọ́ ìdùnnú wa ò ní rógún payín kéèké. Èmi ní bàbá ìyàwó fẹ́ni tí ò bá mọ̀ mi, torójú mi ò tẹ́, ojú mi ò tẹ́ o, ojú mi ò tẹ́yìn mọ́. Ọmọ mi jẹ́, ọmọ mi jẹ́jẹ́.
Ìgbéyàwó, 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 ojú mi ò tẹ́yìn mọ́ ò, ọmọ mi jẹ́jẹ́.
Ìgbéyàwó,
Ìgbéyàwó.
Yá ibùnàtì, ìwọ ọmọ mi sẹ́, yá ibùnàtì, ìwọ ẹyinjú mi, mo ní ìbéèrè kékeré kan tí mo fẹ́ bi ẹ́.
Ronú jinlẹ̀ dáadáa kó tó fèsì fún mi, torí mi ò ra fọwọ́fọ̀nà kan tí mo wọ́ dúró. Ilé ọkọ tó ń lọ yìí ǹjọ́ ti ṣe tán, torí pé láti òní lọ ti dìyàwó ẹnìkan. A kì í dénú omi ká tó máa kí gbó tútù mọ́ o. Ró dáadáa, ró gidi gan, ró láròjinlẹ̀ jọ̀wọ́ má dojú tì mí. Torá bógádùn aláìláìláì àtọ̀lá. Má bọ́kọ́ fọ̀rọ̀ jòlójòló, má bọ́kọ́ rẹ̀ jiyàn nílé, má ṣe jágbe mọ́ ọkọ rẹ̀ ṣe tùbínúbì. Bẹ́ẹ̀ tí ń jámọ́ tí mo bá sọnù ẹ̀dá kan rí mi yé. Torí ojú mi ò tẹ́, ojú mi ò tẹ́ o, ojú mi ò tẹ́yìn mọ́ ọmọ mi jẹ́. Jọ̀wọ́ dákun.
Ìgbéyàwó, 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 ìgbéyàwó.
Ìgbéyàwó.
Ojú mi ò tẹ́yìn mọ́ ọmọ mi jẹ́jẹ́. Ìgbéyàwó.
Yá ibùnà tí ìwọ ọmọ mi sẹ́, yá ibùnà tí ìwọ ẹyin jú mi. Má béèrè lọ́wọ́ ọkùnrin pé ta ló fẹ́ràn jù o nínú ìwọ pẹ̀lú màmá tóbi. Mo rò pé o gbọ́n tí mo wí sẹ́. Àní yá ibùnà tí ìwọ ọmọ mi, yá ibùnà tí ìwọ ẹyin jú mi. Má béèrè lọ́wọ́ ọkùnrin pé ta ló fẹ́ràn jù o nínú ìwọ pẹ̀lú màmá tóbi. Ní ìtẹ́lọ́rùn pẹ̀lú gbogbo ohun tọkọ bá fún ẹ, tóbìnrin bá ń tẹríba àrítọ́wọ́ ọkọ gbà o. Jẹ́ kẹ́bí ọkọ mọ̀ pé ilé rere ló ti wá, máa fojú mi gbolẹ̀ ọmọ tiẹ̀ náà wọ́n gbọ́ tiẹ̀. Ojú mi ò tẹ́, ojú mi ò tẹ́ o, ojú mi ò tẹ́yìn mọ́ òwò ọmọ mi jẹ́ ìgbéyàwó.
Ìgbéyàwó, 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 ìgbéyàwó. Ojú mi ò tẹ́yìn mọ́ ọmọ mi jẹ́jẹ́.
Ìgbéyàwó.
Ìgbéyàwó.
Tómi jẹ́ ojú ni mo fi ń bẹ lọ́hùn fún ọmọ mi tòmí relé ọkọ. Wàá bá kọ, wàá dẹ̀ bá bò, òní tọrọ ọmọ kó tó rí bí. Omijé ojú ẹ kò ní kán sílẹ̀, kọlọ́hún ọba kó tó gbàdúrà rẹ̀. Òní ní God láti sunkún gbà kankan o, òní fẹ̀yìn ọwọ́ nujú nílé ọkọ. Ó wá dánwọ́ rẹ̀ ò jẹ́ kẹ́bí ọkọ, kọ́mọ̀ pa wọn dáadáa náà bí ẹ. Jọ̀wọ́ má ṣe sọ́ra ẹ̀ẹ́dọ́mọ̀sán tó ń kó gbóngbó bá àwọn tó ń bí. Pẹ̀lú mi ojú ni mo fi ń bẹ lọ́hùn, pẹ̀lú rawọ́rasẹ̀ mo pè ẹ́ o, ọmọ mi tó mi lọ́lé ọkọ. Gbogbo èso tó ń bẹ níbi ìgbéyàwó, Ọlọ́run ọba jẹ́ kó rí gbogbo ẹ̀ jẹ́ ìgbéyàwó.
Ìgbéyàwó, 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 ìgbéyàwó. Ojú mi ò tẹ́yìn mọ́ ọmọ mi jẹ́jẹ́. Ìgbéyàwó.
Ojú mi ò tẹ́yìn mọ́ òwò ọmọ mi jẹ́jẹ́.
Ìgbéyàwó.
Bàbá ìyàwó ń ṣàdúrà fọmọ rẹ̀.
Òǹkè ẹkún ayọ̀ ni bàbá ń sun òǹkè.
Ìyá ìyàwó ń ṣàdúrà fọmọ rẹ̀.
Òǹkè ẹkún ayọ̀ ni màmá ń sun òǹkè.
Gbogbo ẹbí ń ṣàdúrà fọmọ wọn, wọ́n ń ké.
Òǹkè ẹkún ayọ̀ làwọn ẹbí ń sun òǹkè. Ẹ wo bínú mi ṣe dùn tó lọ́jọ́ ìyàwó. Àṣẹ wàhálà ń bẹ nílé ọkọ. Mo dárí sí tán sùn ní ẹ̀mí mi yóò gbére. Ṣé báwọn tí olọ́kàn wọn gbélé ayé?
Ẹ wo bínú mi ṣe dùn tó lọ́jọ́ ìyàwó. Àṣé wàhálà ń bẹ nílé ọkọ. Mo tẹ́yìn sí tó sún mi, ẹ̀mí mi ò gbé. Ṣé báwọn tí yóò lọ́kọ ń gbélé ayé?
Ṣé mo febi pa ẹni olólùfẹ́ mi jọ, àbí kí lóhun tó fẹ́ tí mi ò ṣe náà? Má sọ mí lẹ́nu díyà mi, wàhálà ẹ̀ pọ̀ jù. Ọ̀nà àtijẹ́ ìmú wa ṣá ni mò ń bá ká.
Ṣé mo fẹ́ bí pa ẹ́ ní olólùfẹ́ mi?
Àbí
Àbí kí lóhun tó fẹ́ tí mi ò ṣe náà?
táyé bí ṣògbọ́.
Aṣọ mi lẹ́nu di àmì wàhálà ẹ̀ pọ̀ jù. Ọ̀nà àtijọ́ ìmú aṣá ni mò ń bá ká.
Ọ̀nà àtijẹ́ ìmú wa ṣá ni mò ń bá ká.
Ó máa ṣe àlè ò mọ ohun tó ń ṣọ́ sáfì. Ọ̀sáfì kú sílẹ̀ àlè ń pẹ́ lóde. Mádìyá mi rárá èmi kì í ṣe mugun jọ. Aago 6 làwọn ẹgbẹ́ ẹ ti máa ń wọlé. Àwọn tó pẹ́ jù ló ń wọlé láago 7. Ìwọ kì í wọlé lásìkò, kí ló dé Òru ló máa ń wọlé. Òkì ń bìkítà wípé ó fi ìyàwó sílẹ̀. Ṣebí wọ́n ní ìjàkùmọ̀ kiri dé ọ̀sán. Ẹni abíire kan kì í ríru. Àti pé pàápàá kí lágbẹ̀ ń ṣe lóko. Títí dọ̀gànjọ́ òru tí ò bá ní mission. Mo wá wí ta láìwí, ó ń sásọdún pé ọ̀nà àtijẹ́ ìmú wa ni wọ́n ń bá ká. Ṣé wọ́n ló máa kọ́kọ́ ṣiṣẹ́ jọ sọ fún mi? Yíyọ ẹ̀kún tẹ́rí yẹn tó jókòó rárá. Àní yíyọ ẹ̀kún tẹ́rí yẹn sẹ́ tó jókòó rárá. Àmọ́ torí mo jọ́mọ kan tó ní tìjú ni, mo mọ̀ gbèsè tó yẹ kí n ti gbé tipẹ́tipẹ́. Ṣùgbọ́n mo máa rántí ọ̀rọ̀ tó bá wa sọ lọ́jọ́ ìgbéyàwó pé kí n máa ní sùúrù ni. Àìmọye atrocity tó ti commit o, tí mo fi rírí ṣe bí ìyá aláìrí. Má tọwọ́ bọ̀ mí lẹ́nu kó ṣọ́ra balẹ̀ mi. Tó bá tọ́ka nírú mọ́lẹ̀ wá rí ìjà ọ̀ká.
Ẹ̀wọ̀n bínú mi ṣe dùn tó lọ́jọ́ ìyàwó. Àṣé wàhálà ń bẹ nílé ọkọ. Mo tẹ́rí sí kó sún mi, ẹ̀mí mi ò gbé. Ṣé báwọn tí ó lọ́kàn gbélé ayé?
Kò possible, kò lè rọgbọ, kò lè rọrùn. Kí lágàjọ níre lọ mo ṣe bẹ́ẹ̀ ń gbọ́. Èmi lọ́lọ́run fi Ṣàdé orí fún ẹ. Olórí ilé ni mí, mo taṣẹ́ pa o. Ìyàwó kan ò lè là lé mi lọ́wọ́. Má fi mí wé anybody rárá rárá. Ṣó mọ̀ pé general contractor ni mí? Ó mọṣẹ́ mi, sweetie baby, kó tó fẹ́ mi. Anytime náà lè pè mí kí n wá gbàṣẹ́. Ṣó fẹ́ sọ pé o mọ̀ wá politician ni? Tó ṣe pé meeting òru náà fẹ́ràn jù. Why thinking otherwise to trust me, dear? Why thinking otherwise to trust me? Àkúlẹ̀ tẹ́pà náà ṣe kí n máa gbòmí ìjà kaná.
Ṣé mo fẹ́ bí pa ẹ́ ní olólùfẹ́ mi? Àbí kí lóhun tó fẹ́ tí mi ò ṣe náà?
Àti mi ò ṣe náà.
Má sọ mí lẹ́nu díyà mi wàhálà ẹ̀ pọ̀ jù.
Ó pọ̀ jù o.
Ọ̀nà àtijọ́ ìmú àṣà ni mò ń bá ká.
Balẹ̀ mi pẹ́ níta, ó fò gbójú wọlé. Balẹ̀ mi pẹ́ níta, ó fò gbójú wọlé. Mi ò gbàgọ̀jẹ̀ ló ṣe fẹ́ mú sí mi lórí. Èmi ò gbàgọ̀jẹ̀ flattery lásán ni. Àwáwí ní gbogbo ẹ̀, irọ́ ló ń pa. Ó dẹ̀ ní lọ sójú ogun tó darí dé. Tó tó máa dìyẹ méjì lápá lójú wa. Tó wá lóun fẹ́ rí èèyàn tó lọ bí ogún. Tá ò rí tójú ogun ṣe bá rí tilé. Gbogbo bó ṣe máa ń ṣáájú sáwọn friends mi. Tó máa ń gbèsùn máa wọ̀n sí síta jọ ń gbélé. Gbogbo ẹ̀ pátá ni mo rí, ojú mi ò fọ́. 80% lórúkọ obìnrin tó ní nínú contact number lórí fóònù ẹ̀. Láì ṣe personal manager ilé-iṣẹ́ tán fún l'application páwọn fẹ́ ṣiṣẹ́ ní orí ẹ̀kọ́ ṣá pẹ̀lú ọkùnrin rí. Gbogbo píngì obìnrin níbí àfiṣe nínú inbox message àwọn náà ni. Dáìkọ̀ miss call mi ò rọ́kùnrin rí. Ìwọ nìkan dùn mọ́, ikú ń jọ gẹ̀dẹ̀. Ikú rẹ̀dì kò mọ̀ pé òun tó dùn ló pànìyàn. Ọlọ́run má jẹ́ ó bá bí tó gbà wáyé lọ. Èsì ń bẹ nígboro, ṣàánú èmi. Torí tá ò bá tètè gbọ́kọ̀ wọ̀gbẹ́. Tọ́gbọ́ bá gbé ní wọ̀gbẹ́, ìtìjú ńlá ni. Dẹ́ẹ̀dẹ́ mi rà ọ́, mò ń sọ fún ẹ.
Ẹ̀wọ̀n bínú mi ṣe dùn tó lọ́jọ́ ìyàwó.
Lọ́jọ́ ìyàwó
Àṣé wàhálà ń bẹ nílé ọkọ.
ó ń bẹ́ o.
Mo tẹ́rí sí kó sún mi, ẹ̀mí mi ò gbé. Ṣé báwọn tí ó lọ́kàn gbélé ayé?
Hey, àwàdà ni mo rò wípé ó ń ṣe tẹ́lẹ̀. Àwàdà ni mo rò wípé ó ń ṣe tẹ́lẹ̀. Mo ti wá rí i dájú wípé ò ṣeré rárá. Fúnra oníkọ́ nífẹ̀ẹ́nu ara ẹ̀ pé kú. Fúnra ọ̀kẹ́rẹ́ ṣẹ́pẹ̀ nífẹ̀ẹ́nu pọ́lọ́dẹ. Ẹni àfi tọ́rọ́ ṣe lóore tí ó dúpẹ́. Kò burú bá fi pọ́n nǹkan dáṣọ àbùkù fún. Kí ni ráì tó ní láti máa tú fún mi? Yáyà mi, kí ni ráì tó ní láti máa tú fún mi? Tòun fi wo gbogbo information tí mo ní. Ṣé bíbí ta bá fọwọ́ sí lọ́wọ́ ń gbé? Kì í ṣe fault ẹ, èmi ni mo jẹ̀bi. Kì í ṣe fault ẹ, èmi ni mo jẹ̀bi. Torójú tó bá dilẹ̀ ní ro rẹ̀ ń sọ. Àmọ́ nísẹ̀yìn tó ti gbéná wojú ẹkùn.
Ò tún rójú mi nílẹ̀ láti ní lọ. Ẹni àpọ́nlé ni mo pè ẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ yé. Àṣẹ ni àbùkù èèyàn lásán ló jẹ́. Ọmọ ilẹ̀lẹ̀ tán gbé sórí bẹ́ẹ̀dì. Yóò padà jábọ́ sílẹ̀ nígbẹ̀yìn ní. Yóò padà jábọ́ sílẹ̀ nígbẹ̀yìn ní.
Ṣé mo fẹ́ bí pa ẹ́ ní olólùfẹ́ mi?
Ẹ olólùfẹ́ mi,
Àbí kí lóhun tó fẹ́ tí mi ò ṣe náà?
kò yé mi.
Aṣọ mi lẹ́nu dìyà mi wàhálà ẹ̀ pọ̀ jù. Ọ̀nà àtijọ́ ìmú àṣà ni mò ń bá ká.
Máa lẹ̀ mọ́ Káyọ̀dé mi kò sọ́bọ̀ ní Ìdànrè o. Gbogbo àwọn tó wà níbẹ̀ pátá ló ti gbọ́ wo. Èmi ti kúrò lọ́mọ àgbẹ̀ kọ́rùn roko. Àdàbà ń pògèdè bí báyẹlé ò gbọ́. Ayẹlé mi gbọ́ títí rí ló ń tìrì. Kì í ṣe pé kò lè jà, orúkọ ló sá fún. Kọ̀ǹtrátọ̀ general marshal tó nírìnkùnrin. Àlùwàlá ológbò ọgbà àti kẹran jẹ ni. O lè má tàn mí torí mi kì í ṣe bébí yá. Ọmọ mi kò tó fẹ́ mi pé mo wá ìgàn o. Tí mo bá dákẹ́ kì í ṣe ta ìgbọ́n rárá. Different complimentary card ni mo máa ń rí. Tí mo bá tún lè ṣe ètò jẹ́ tòbìnrin. Àìmọye receipt ilé ìtura tí mo ti rí lápò ẹ tí mo bá ń fọṣọ. Business trip ló sì máa ń dágbére nílé. Pò ń lọ sàbújá just Maiduguri. Gbogbo àṣírí ẹ ló ti tú sí mi lọ́wọ́. Olè olójú kòkòrò oníṣìnà. Kò sígbà tó pè mí tí mo sọ pé rárá. Orí mi lọ́mọdé ó sì wá rẹ̀ mí jẹ. Orí mi yá dá fún ẹ ṣì tí yí pọ̀jù o. Ó ń fẹ́ tọ́ mi dùn mí bẹ̀rù Ọlọ́run. Ṣóúnjẹ nìkan ni mo wá jẹ́ nílé ẹni. Ó ti rí ti fún lọ́rọ̀ ọmọ ìjẹ́bẹ̀ rí. Ó ń fòró ẹ̀mí mi, ó ń gùn mí gàrà o. Wá dára ẹlẹ́bi tí bá ṣe fẹ́ inú mi mo sọ.
Ẹ̀wọ̀n bínú mi ṣe dùn tó lọ́jọ́ ìyàwó.
Abẹ́rí mi,
Àṣé wàhálà ń bẹ nílé ọkọ.
ó pọ̀ jù o.
Mo tẹ́rí sí tó sún mi, ẹ̀mí mi ò gbé. Ṣé báwọn tí yóò lọ́kọ ń gbé ilé ayé?
Àjẹbálẹ́rù kò sóhun tí ó ṣàgbà. Bàjẹ́balẹ́rù kò sóhun tí ó ṣàgbà. Ta ò ní bá po lórí ẹni bẹ́ẹ̀ dígbín. Kìnìún kọjá ẹran à ń yọ ọbẹ̀ sí i. Má ṣe dún kòkò mọ́ mi, ọkọ ni mo jẹ́. Má dún kòkò mọ́ mi, ọkọ ni mo jẹ́. À ń bànà kì í ṣe ó láwọ̀ òun yìí. Ṣọ́fàwọ̀ ẹ̀ ṣe lórí ní kíní fàrí. Ṣọ́fàwọ̀ ẹ̀ ṣe lórí ní kíní fàrí. À ń kí à ń sà olómẹ́ni tó kù. Àfojúdi tẹ́ranko ilé ní táyé bí. Òun ló jẹ́ kó máa ṣàfojúdi sọ́lọ́dẹ. Wá kàn dín nínú iyọ̀ tó bá dákẹ́. Torí ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni mo ti máa ń wí pé ní complimentary card tó bá ti rí. Táwọn business partner mi ní má ṣe doubt mi. Business associate mi pọ̀ tánjọ́ obìnrin. Kò síbi tí contractor ò ti lè gbàṣẹ́. Ó sì ń ṣe bí ẹni pé ò kàwé rárá. Ó lè gbàjẹ́ lẹ́nu mi nítorí owú táyé bí. Ó lè gbàjẹ́ lẹ́nu mi nítorí owú. Owó tí mo ná fún ẹ ṣe mo lọ́ǹjì ni. Ó mọye tó fi ń ṣe bẹ́ẹ̀ tó fi ń ṣe run. Láì ṣiṣẹ́ láì ṣàbọ̀ ó tún raṣọ. Aṣọ ẹbí aṣọ ẹgbẹ́ lóríṣiríṣi. Ó jẹ́ mìṣọ́nù kágogo ẹnu máa pa ẹ́. Mìṣọ́nù kágogo ẹnu máa pa ẹ́.
Ṣé mo fẹ́ bí pa ẹ́ ní olólùfẹ́ mi?
Ẹ olólùfẹ́ mi.
Àbí kí lóhun tó fẹ́ tí mi ò ṣe náà? Aṣọ mi lẹ́nu dìyà mi wàhálà ẹ̀ pọ̀ jù. Ọ̀nà àtijọ́ ìmú àṣà ni mò ń bá ká.
Àbámọ̀ ló ń gbẹ̀yìn ọ̀rọ̀ fáláìgbọràn o. Wọ́n sì ní kókó kó láràn fàdìtì. Abánigbé mọ̀mọ́ wẹ́ ní ọ̀tẹ̀ ni ló jẹ́. Ìyàwó ni mí nílé mi kì í ṣẹ́rú. Mo ní ráìtì gbogbo ohun tó bá jẹ́ tiẹ̀. Lọ́wọ́ yìí èmi ní nẹ́tọ̀kìn tó ní.
Irú Ọlọ́run ni ò sí, irú ẹ̀dá pọ̀ o. Irú Ọlọ́run ò sí, irú ẹ̀dá pọ̀ o. Bí ó sì tèmi ọ̀rẹ́ ò lè jẹ́ kó lè mú un. Má sọ bẹ́ẹ̀ mọ́, sábàbí lásán ló jẹ́. Kò sóhun tó ń bọ̀ lókè tílẹ̀ ò gbà. Bí ó lọ kó lọ, ìgbà tí ó lọ kí ló ṣe? Ayé mi ni mò ń ṣe, mi ò ṣayé aláyé. Ohun tó bá wo lówó ló ń fowó ẹ̀ra. Ibi òwò ẹ̀fúùfù lẹ̀lẹ̀ ló ń darí ìgbẹ́ sí. Ibi òwò lówó ẹni ló rán ni lọ. Àgbò kìí ṣe ẹgbẹ́ ọ̀dà, àjùra wa lọ. Ká lọ nígboro wa lọ jẹ gbogbo ayé. Ká lọ nígboro wa lọ jẹ gbogbo ayé. Sóúnjẹ ni wọ́n ń ṣe yẹn tó ń jọ ẹ́ lójú. Lẹ́gbẹ̀ẹ́ sọkọ yọkọ̀tọ̀ ẹlẹ́mìí méje. Mi ò játa tútù mọ́, ó ti sú mi. Orí pàwọ̀ mi ti yàtọ̀ sí ti tẹ́lẹ̀. Oúnjẹ tí mò ń jẹ níta ṣara lóore ju èyí tí wọ́n ń ṣe lọ, ó jẹ́ wá solution sí i.
Ṣé mo fẹ́ bí pa ẹ́ ní olólùfẹ́ mi? Àbí kí lóhun tó fẹ́ tí mi ò ṣe náà? Aṣọ mi lẹ́nu di àmì wàhálà ẹ̀ pọ̀ jù. Ọ̀nà àtijọ́ ìmú àṣà ni mò ń bá ká.
Àṣé ti pẹ́ lómi ti kún kọjá afárá. Mi ò tètè mọ ẹwà ayé mi lóde. Níbo wá ni mo fẹ́ gbà bó ti wù kó rí? Dẹ́rù bá kòkè tó kanlẹ̀ ọmọ táyé bí. Ó tún níbi kan tó yẹ ká gbé gbàṣẹ́ láyé. Torókù ókù níbọn rò. Abẹ́rẹ́ tó bá lókun kò lè bọ́ sọnù. Okùn onígùn á níbi tó ti ṣẹ̀ wá. Mo níbi tí mo ti wá, màá lọ fẹjọ́ ẹ̀sùn o. Ó sì dá mi lójú pé tí n bá délé wa, tí n bá dàkalẹ̀, tèmi ló máa gbọ́. Torẹ́ mi ò gbé mọ́ wàhálà yìí sú mi. Ò lè pa mí jáyé, ọmọ ọdún mélòó ni mí? Tí wàhálà wà pọ̀ báyìí ní ilé ọkọ. Bá ò rọ́mọ ṣe bá rí lẹ́yìn ẹ̀dìyẹ. Àwọn kọ́pù tí mo mọ̀ sílé wọn tòrò. Báwo wá lọ bọ́ ṣe sorí tìǹà kí o ṣe? Mo sì fi gbogbo nǹkan tẹ́ ẹ lọ́rùn o. Àmọ́ ṣá ó bá ní táyé bí kò bàjẹ́. Mo ṣì yàn láti wá alternative. Àmọ́ táyé bí kí sóbì á tó dégbò. Má lọ pé sólù kan bẹ́ẹ̀ kí n tó kẹ́rù mi máa lọ.
Ẹ wo bínú mi ṣe dùn tó lọ́jọ́ ìyàwó. Àṣé wàhálà ń bẹ nílé ọkọ.
Nílé ọkọ o,
Mo tẹ́rí sí tó sún mi, ẹ̀mí mi ò gbé.
ẹ̀mí mi ò gbé.
Ṣé báwọn tí yóò lọ́kàn gbé ilé ayé?
Àánú ẹ ló ṣe mí ọmọ táyé bí o. Àánú ẹ ló ṣe mí ọmọ táyé bí. Òun ló jẹ́ kí n tètè bá ẹ dámọ̀ràn. Ó yẹ kó bí ìbejì kó tó kó jáde ẹgbà mi. Ṣé ìyàwó leléyìí àbí sunwó ná? Ṣé ìyàwó leléyìí àbí sunwó ná? Lọ́fẹ̀jọ́ mi sùn, mi ò gbé iṣẹ́ ràn ẹ́. Ẹni bá tijú ẹni la máa ń tijú. Bí mo ṣe pọ̀n ẹ́ tó ẹsẹ̀ tún wọlẹ̀. Tó bá wá ní mi ò dá ìwà mi ò sùn wọn. Ó lè pọ̀ sókè rajà mi ò bínú sí i. Báyìí là ń ṣe nílé wa olóríire. Èèwọ̀ bòmí ni jẹ́ ó máa yé ẹ̀. Òye ò pa kí wá ní ìwúlò ẹ̀. Obìnrin sọ̀wánú ọlọ́kọ ò gbọ́ tóun. Àwí ìgbọ́ yín pọ̀ ju ìwọ ìyàwó. Ṣe báwọn bàbá yín láyà nílé.
Ṣé mo fẹ́ bí pa ẹ́ ní olólùfẹ́ mi?
Ẹ olólùfẹ́ mi
Àbí kí lóhun tó fẹ́ tí mi ò ṣe náà?
tí mi ò ṣe náà.
Aṣọ mi lẹ́nu di àmì wàhálà ẹ̀ pọ̀ jù.
Wàhálà ẹ pọ̀ jù o.
Ọ̀nà àtijọ́ ìmú àṣà ni mò ń bá ká.
Sálámà lẹ́kùn mọ́mí mi, ṣé mo bá yín nílé o?
Wàlékún sálámù wọn wọlé mọ́ra bá o. Ọkọ mi Àmínà ọmọ táyé bí ọmọ sanwó òwúrọ̀ kí ló tún dé tó fi ń la mi lójú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ o. Ọkọ rẹ̀ ń kọ́ táyé bí tèmi tí mo mọ̀ máa ń túraká. Àmínà tèmi lọ́yàyà kì í fàjùrò ọjọ́ gbogbo bí ọdún ta lábẹ́kẹ́ kì í bínú kì í fàjàngbọ̀n kí ló ti jẹ́. Ṣé kìí ṣe pé wọ́n pẹ̀lú baálé rẹ̀ jà o? Mọ́ sunkún mọ́ ṣàlàyé sọ ohun tó ṣẹlẹ̀ tàbí kí n lọ jí bàbá ẹ wá nínú ilé. Ọlọ́rọ̀ níyìn bóyá wàá sọ fún wọn o. Làárọ̀ mi ọ̀rọ̀ kí tóbi káfọ́bẹ̀ bú.
Ẹnu la ó fi sọdákun kí ló ṣẹlẹ̀ o.
Ẹ wo bínú mi ṣe dùn tó lọ́jọ́ ìyàwó. Àṣẹ wàhálà ń bẹ nílé ọkọ. Mo dárí sí tó sú mi, ẹ̀mí mi ò gbé o. Ṣé báwọn tí ò lọ́kọ ṣe bọ́n gbélé ayé.
Ẹ wo bínú mi ṣe dùn tó lọ́jọ́ ìyàwó.
Èmi ò ṣe mọ́ o.
Àṣé wàhálà ń bẹ nílé ọkọ.
Mo ń kó bọ̀ wálé.
Mo tẹ́rí sí tó sún mi, ẹ̀mí mi ò gbé.
Kò gbé.
Ṣé báwọn tí ó lọ́kọ ń gbélé ayé?
Àyè lẹ́mọ̀ṣú ẹ̀ má ṣe gbé yẹn wá rárá, torí lé ọkọ ọmọ lọmọ ń gbé. Ẹ̀gbin tó bá rí níbẹ̀ ìyẹn kò fi sọ̀sùn, ọgbọ́n díẹ̀ àgọ̀ díẹ̀ la fi ń gbélé ọkọ.
Ayẹlẹ́mọ̀sù òyò ọmọ ṣe gbìn wá rárá. Orílẹ̀ ọkọ ọmọ lọ́mọ ń gbé. Ẹ̀gbin tó bá rí níbẹ̀ kó fi sọ̀sùn. Ọgbọ́n díẹ̀ àgọ̀ díẹ̀ la fi ń gbélé ọkọ.
Ẹ wo, èmi ò mọ̀ wípé bó ṣe máa rí nìyẹn. Ọ̀tọ̀ ni bí mo ṣe lérò pó máa rí. Àmọ́ bó ṣe wá rí yìí, ó máa yẹ sú mi. Ṣé wọn kì í lọ́kọ ni mo bá wọn lọ́kọ ni? Tó fi wá dogun dọ̀tẹ̀ tí ò jẹ́ rọrùn sùn mọ́. Bí mo gbé gbá sọ pé mi ò mọ̀ ń gbé. Bí mo gbáwo ẹjọ́ ní àfi bí bàkà o. Ó ti ẹ̀ tún wá kàṣà kan lẹ́nujọ́ mẹ́ta yìí. Tí n bá dáná oúnjẹ fún kò ní jẹ́. Èyí tó bá ṣèṣì jẹ́ yóò fọwọ́ gùn ni. Kì í wọlé lásìkò mọ́ òru ló wọlé. Mi ò gbọ́dọ̀ sọ̀rọ̀ ìgbájú ìgbámú ni. Tàbárẹ́rìn lówùúrọ̀ ìjà ní lálẹ́. Ó tún ní wickedness kan tó máa ń ṣe. Ó lè pè mí lórí aago pòun fẹ́ jẹyán. Tí mo bá gùn tó bá dé, ó lè lẹ́bàá ni. Sàbámọ̀là lòun fẹ́ jẹ́ kí n rọṣẹ̀ mọ́. Òní ọjà ọbẹ̀ ọ̀la magi. Ó lè dọ̀tún lakọ́ ní mi ò falúbọ́sà sí i. Lójoojúmọ́ làwọn fóúnjẹ tọrọ dóúnjẹ nù. Tí ò bá lànà mú tí ò sì bófin mu. Kéèyàn máa fóúnjẹ ṣòfò lójoojúmọ́. Bí kò ti ẹ̀rọ tó wóró wàhálà mi. Ọmọdé ara mi ni mí wàhálà yìí pọ̀ jù o. Tí n bá tẹnu bọ gbogbo ẹ̀ ilẹ̀ aṣú. Ẹ ṣáà jẹ́ kí n lọ kẹ́rù mi kí n máa bọ̀. Kò sẹ́ni tó lé mi ní ilé dádì mi. Ó ti ní tí n bá fẹ́ lọ kí n máa lọ. Mo sì fẹ́ fi yé wípé ọmọ ọkọ ni mí.
Ẹ wo bínú mi ṣe dùn tó lọ́jọ́ ìyàwó. Àṣé wàhálà ń bẹ nílé ọkọ. Mo tẹ́rí sí tó sún mi, ẹ̀mí mi ò gbé.
Kò gbé o.
Ṣé báwọn tí ó lọ́kọ ń gbélé ayé?
Ọ̀rọ̀ tó bá gbọ́n wúrọ̀ ọmọ mi táyé bí, tá ò bá tètè yanjú ẹ̀kọ́ san tó pọ́n, ó lè bàjẹ́ pátá tí kò sì ní ṣeé ṣe. Wọ́n sì ní bọ́mọ ìyá méjì bá wọlé, tí wọ́n rẹ́rìn jáde wò yẹ̀yẹ́ náà lọ ṣe. Èmi ò ní lajú sílẹ̀ ẹ̀ táyé bí, kí tàlùbọ̀ ó kó sí àwùsù bíláì, wọ́n ṣe fún èṣù láàyè nínú ilé ẹ̀, torí kò síbi tó gbòòrò bí igbó ńlá, kò dẹ̀ síbi tó gbèsù bí oríta. Ohun tó bá fi sílẹ̀ ewúrẹ́ ń gbé. Bọ́gìrì yóò bá lanu aláǹgbá oníwọ̀bẹ̀, ọmọ kì bá pèlè òbí kò sàsọdá. Ẹ̀hún tó bá fi sílẹ̀ léwúrẹ́ ń gbé. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọwọ́ rẹ̀ ọmọ mi táyé bí. Ilé ọkọ torí yẹn ilé ẹ̀kọ́ ló jẹ́. Ìyà ò jẹ́ táyé bí ó sọ pé ó gbọ́n. Ta ni jíjà tó kọ ẹjọ́ sọ fún mi? Àmúmọ́ra sùúrù la fi ń gbélé ọkọ. Obìnrin ò láforítì yóò má sí kiri. Àforítì ni mo ní nílé bàbá yín, ni mo ṣe rí ìdíjòkó fi tọ́ yín dàgbà o. Ohun tọkọ rẹ̀ ò fẹ́ kò fẹ́ náà ni. Ọbẹ̀ tí balẹ̀ ilé yé bá kórìíra o, ìyálé ilé ò gbọ́dọ̀ gbé fọ́kọ jẹ.
Ayẹlẹ́mọ̀sù òyò ọmọ ṣe gbìn wá rárá. Orílẹ̀ ọkọ ọmọ lọ́mọ ń gbé. Ẹ̀gbin tó bá rí níbẹ̀ kó fi sọ̀sùn. Ọgbọ́n díẹ̀ àgọ̀ díẹ̀ la fi ń gbélé ọkọ.
Màmí yóò dàbí ẹni pé ẹ ò gbọ́ mi yé. Àlọ́ rí bí ẹni pé ẹ ò gbọ́ mi yé. Alẹ́ yàn ò jẹ́ fẹ́dọ̀ lórí òróǹro. Ó dìgbà tó bá pa mí kẹ́ tó wá solution sí. Àdúrà tẹ́ṣẹ́ fún mi lọ́jọ́ ìyàwó. Pé ibẹ̀ á tù mí lára kò lápá rárá. Kàkà kẹ́wé agbọ́ndẹ̀ lílé ló lè sí i. Ká ní gbólóhùn aṣọ
Ṣe kán mọ́ ṣe ṣe ọkùnrin tán bá ti gbéṣe wọn dé ká ní sùúrù. Ọdẹ tó fi pẹ̀lẹ́kùtù wọ́gbọ́ lọ pẹ̀ràn. Èyí tó sì wàdùwàdù wọnú igbó. Ta ló mọ rẹran pátáyé bí sọ fún mi? Ìrírí àgbà ló ṣàtọkùn ọ̀rọ̀ wọn o. Ohun tágbà rí níbi tó jókòó sí. Tọmọdé bá fàkàbà sísẹ kò lè rí nǹkan kan. Ohun tí mo bá ẹ sọ ìfisọ́wọ́ òsì. Ọ̀rọ̀ àgbà ní kò ní sáálà ìṣẹ́. Òkun kì í wó rúru káwa rúru. Tọkọ ẹ bá bínú ìwọ ò gbọ́dọ̀ bínú. Ewúrẹ́ àtàgùntàn kì í jìyàn ara wọn. Òru lobìnrin fi ń bọ́kọ sọ̀rọ̀ tó ṣe pé ó máa gbọ́ yóò sì tún wọ̀ lákínyẹmí ara o. Lẹ́yìn tó bá kúnlẹ̀ tán ṣàdúrà fún un. Ó máa ṣe ohun tí o fẹ́, simple logic ni. Má bá wọn sògùn sọ́kọ kó lè gbọ́ tiẹ̀. Tún ìwà rẹ ṣe ní faradà pẹ̀lú àforítì. Ó dá mi lójú pé dúndùn lọ́sàn-án so. Pé fún mi lórí fóònù pé mo fẹ́ rí i tàbí kò gbé wá mo fẹ́ bá ní gbólóhùn.
Ayẹlẹ́mọṣú òyọ́ má ṣe gbìn ẹ̀wà rárá. Orílẹ̀ ọkọ ọmọ lọ́mọ ń gbé. Ẹ̀gbin tó bá rí níbẹ̀ kó fi sọ̀sùn. Ọgbọ́n díẹ̀ àgọ̀ díẹ̀ la fi ń gbélé ọkọ.
Ẹ ló Hassani ṣíṣèjọ mo fẹ́ rí ẹ ní wàrà ṣe sáà ní má ṣe jáfara o. A ò gbọ́dọ̀ finá sórí òrùlé sùn. Ṣé kí n máa retí ẹ ilé ni mo wà ó ṣeun.
Ayẹlẹ́mọṣú òyọ́ má ṣe gbìn ẹ̀wà rárá. Orílẹ̀ ọkọ ọmọ lọ́mọ ń gbé. Ẹ̀gbin tó bá rí níbẹ̀ kó fi sọ̀sùn. Ọgbọ́n díẹ̀ àgọ̀ díẹ̀ la fi ń gbélé ọkọ.
Sàlámà lékún mọ́mi wa mo kí yín. Sàlámà lékún mọ́mi wa ṣàlàfíà ni. Ìtòsí ni mo wà bẹ́ẹ̀ ṣe ń pè mí. Òun ló jẹ́ kó yá mi ò pé ní ló ń Ṣọlá. Ẹ ò gbọ́dọ̀ ránṣẹ́ sí mi kí n má tara. Torí pé orò lànà ó yẹ ká pọ̀n wọ́n lé. Èèyàn dáadáa sì ni yín mo fọlọ́hún búra. Ṣé kìí ṣe pọ́rọ̀ ìyàwó mi lẹ pè mí sí? Látijọ́ tẹ́ ti mọ̀ mí mi ò gbóyín lẹ́nu rí i. Àmọ́ eléyìí má fi style ṣẹ̀yìn. A ò mọ́kọ a ò mọ̀yàwó nínú wa. Kí má tiẹ̀ ṣáájú ẹlẹ́dẹ́pẹ́ẹ́dẹ́. Kí n gbọ́ ohun tẹ fẹ́ sọ̀nà bó sì jẹ́ tiẹ̀ ní. Ẹ bá mi béèrè lọ́wọ́ rẹ̀ kó sọ lójú mi. Ṣé mo febi pa ẹ́ ni àbí mo fìyà jẹ ẹ́? Ṣé mo febi pa ẹ́ ni àbí mo fìyà jẹ ẹ́?
Ṣé mo fẹ́ bí pa ẹ́ ní olólùfẹ́ mi? Àbí kí lóhun tó fẹ́ tí mi ò ṣe náà?
Olólùfẹ́ mi, àti mi ò ṣe náà.
Má sọ mí lẹ́nu díyà mi wàhálà ẹ̀ pọ̀ jù.
Wàhálà ẹ̀ pọ̀ jù o.
Ọ̀nà àtijọ́ ìmú àṣà ni mò ń bá ká.
Ọ̀rọ̀ ìyàwó ẹ̀ náà ni kò sóhun méjì. Àfi kò fi èdè kùn, kò fi èdè nù, kò fi dé gbogbo ara, kò fà á mọ́ra o. Ọgbọ́n mélòó ló ní ọjọ́ wo ló dáyé náà? Lótìtọ́ ọmọlẹ́yìn méjèèjì jẹ́ sí mi. Àmọ́ sáwọn ọgbọ́n tiẹ̀ a ò lè fi wé tiẹ̀. Kí o tó wọlé mo ti sọ̀rọ̀ gbà lórí. Ẹgbà nìkan ló kù tí mi ò fi bá wí. Kò sì tí ìbọn tó bá gbó mi lẹ́nu. Tòrọ́mọ kan kì í dàgbà kó kọjá bá wí. Níwájú àwọn òbí tó bí lọ́mọ. Gbogbo ohun tó bá ṣe jọ nítorí Ọlọ́run. Fìyà Ànábì Muhammad Rasulullahi tí kì bá ṣe pé oorun tí bàbá rẹ̀ sùn ni. Wọn ò bá bá wa dá sí i, wọ́n ti yanjú ẹ̀ o. Àmọ́ tí wọ́n bá jí màá ṣàlàyé fún wọn o. Má bínú Hassani ṣíṣe mo fẹ́ kó gbà pé ọmọdé kì í mẹ́kọ́ jẹ kó mọ́ra lọ́wọ́. Gbogbo ká máa gbé fóònù yẹn mo ti kìlọ̀ fún un. Irú ẹ̀ ò tún ní sọmọ lọ́wọ́ ẹ̀ mọ́ o. Ó sì mọ́ gbàmọ̀ràn ọ̀rẹ́ kó máa rojọ́ ẹ̀ o. Nítorí oníkálukú ábí tiẹ̀ lára o. Àṣírí yín ẹ̀ mọ́ tún fẹ́ nìkankan.
Ayẹlẹ́mọṣú òyọ́ má ṣe gbìn ẹ̀wà rárá. Orílẹ̀ ọkọ ọmọ lọ́mọ ń gbé. Ẹ̀gbin tó bá rí níbẹ̀ kó fi sọ̀sùn. Ọgbọ́n díẹ̀ àgọ̀ díẹ̀ la fi ń gbélé ọkọ.
Orí ọ̀kẹ́rẹ́ kókó láwo, bí a wí fọ́mọ ẹni ò yẹ kó gbọ́. Bákìlọ̀ fọ́mọ ẹni ṣe bóyẹ kó gbà o. Mo wí fún ẹ tọ́ o lọ́jọ́ ìyàwó.
Orí ọ̀kẹ́rẹ́ kókó láwo, káwí fọ́mọ ẹni ṣe bóyá kó gbá.
Kòkòkò ó yẹ Fọmọ ẹni ṣe bóyá kó gbà o, mo wí fún ẹ tó lọ́jọ́ ìgbéyàwó.
Orí ọ̀kẹ́rẹ́ kókó láwo.
Kò láwo.
Báwí fọ́mọ ẹni ṣe bóyá kó gbà.
Ṣe bóyá kó gbà o.
Bákìlọ̀ fọ́mọ ẹni ṣe bóyá kó gbà. Mo wí fún ẹ tó lọ́jọ́ ìyàwó.
Ayé lóyún mo dé o. Sàkátà para là ń sítọ̀ kọmọ́rù mo tún dé pẹ̀lú náà sí ìyá orin. Ọlọ́tọ̀ tó ní tòun ọ̀tọ̀ ló jẹ́ kó kọ́lé ẹ̀ sókè gàǹgà. Awífúnni kó tó dání ṣóńgbọ́n mọ́ mi àgbà ìjà káàdì ní. Ọlọ́wọ́n ọba ṣé o tó ka mí mẹ́ni tó ń sìn mọ́ lọ sí ilé ọkọ. Agbẹ́májọ́ òsì àjàmá parí ní kò má dá tọkọtaya ti kíní ti kejì mo tún dúpẹ́ fún yín tẹ́ ẹ jẹ́ ń gbọ́. Orí ìwọ tó jẹ́ tèmi ni màá kọ́ bá wí níjọ́ o. Ìwọ tó jẹ́ tèmi ni màá kọ́ bá wí jọ o. Ṣó mọ̀ pé kò dáa o, kan sọ fálálùfáà pé ṣe bẹ́ẹ̀ lẹ́ẹ̀kéwù. Ó mọ bàbá tó bí ẹ, ó sì mọ màmá tó bí ẹ. Èsì ọ́ tó wá hùwà bá ní fa. Èyí tí mo fẹ́ kó kọ́kọ́ gbà kó dì mú ní wípé kò síbi kankan tó ń kó lọ ìwà tọkọ rẹ kẹfara yín mọ́ra.
Orí ọ̀kẹ́rẹ́ kókó láwo. Báwí fọ́mọ ẹni ṣe bóyá kó gbà. Bákìlọ̀ fọ́mọ ẹni ṣe bóyá kó gbà. Mo wí fún ẹ tó lọ́jọ́ ìyàwó.
Ọmọ táyé bí Àmínátù o, má torí wàhálà torí nílé ọkọ o. Kó wá torí ẹ̀ kó sọ pé ó fẹ́ fárígá. Má torí ìdààmú torí nílé ọkọ. Lára nǹkan téèyàn fi ńlá dàbí lórí ọmọ tá a bá bí sáyé. Ìwọ náà kò wo mọ́ mi yẹn. Kì í ṣe wípé kìkì ń jà o, ṣùgbọ́n tá a bá jà kí rojọ́ mi fẹ́ nìkan. Atúkúnlẹ̀ nínú ilé abẹ mi, a máa polówó rí mi ọmọ tó bá jẹ. Ọláìtàn ọmọ àdì ló ń dòkó. Àfọwọ́pá mi lórí, àtúnfà mi mọ́ra o. Bá a ṣe ń ṣe nìyẹn o, Àmínátù o. Wọ́n ní bámọ́ o bàbá kí jípa o. Ọmọ tó bá dá ìpele ìyá ẹ̀, ṣò mọ̀ wípé yẹn kò ṣaṣọ dá. Ìwà tó wá wò yìí ta ló fi jọ. Torí kúnlé mú ọmọ kóró rí ẹ o. Ṣò rántí pé mo bí ẹ níyàwó kọlá. Pélé akọ́ tó ń lọ ìṣe yóò ṣe tán. Tẹ̀gbintẹ̀gbin là ń gbélé ọkọ nítorí ẹnìkan ìwọ ọmọ mi. Ẹni tó bá fẹ́ jẹun ọmọ kò má pọn dandan kó jẹun ọkọ. Tó bá ti wá mọ̀ pé oúnjẹ ọkọ ló fẹ́ jẹ, Àmínátù ó máa kú sọ́wọ́ ẹ̀ òkú. Orí ọ̀kẹ́rẹ́ òkú láwo.
Orí ọ̀kẹ́rẹ́ kókó láwo. Báwí fọ́mọ ẹni ṣe bóyá kó gbà.
Gbọ́ o.
Bákìlọ̀ fọ́mọ ẹni ṣe bóyá kó gbà. Mo wí fún ẹ tó lọ́jọ́ ìyàwó.
Mo wí fún ẹ tó lọ́jọ́ ìgbéyàwó.
Mo wí fún ẹ tó lọ́jọ́ ìyàwó.
Ṣó rántí pé mo wí fún ẹ tó lọ́jọ́ ìgbéyàwó?
Mo wí fún ẹ tó lọ́jọ́ ìyàwó.
Rántí sílùú àríhàmọ̀kún lọ́lọ́run ọba wí.
Mo wí fún ẹ tó lọ́jọ́ ìyàwó.
Sílùú àríhàmọ̀kún lọ́lọ́run wí o.
Mo wí fún ẹ tó lọ́jọ́ ìyàwó.
Okùn ẹbí kò máa máa gbọ́dọ̀ tọwọ́ ẹja ọmọ mi.
Mo wí fún ẹ tó lọ́jọ́ ìyàwó.
Sílmà nǹkan tán akàdẹ̀ tún lànà bí mi sọ o.
Mo wí fún ẹ tó lọ́jọ́ ìyàwó.
Àmínà mo wí fún ẹ tó lọ́jọ́ ìgbéyàwó.
Mo wí fún ẹ tó lọ́jọ́ ìyàwó.
Ó yá Amiru, ẹ fara yín mọ́ra o, kẹsìrà yín lọ́kàn. Ẹ fara yín mọ́ra o, kẹsìrà yín lọ́kọ. Ìyàwó pẹ̀lú ọkọ rẹ̀, ẹ fara yín mọ́ra.
Ẹ fara yín mọ́ra o, ẹ ṣera yín lọ́kan. Ẹ fara yín mọ́ra o, ẹ ṣera yín lọ́kan. Ìyàwó pẹ̀lú ọkọ rẹ̀, ẹ fara yín mọ́ra.
Àmírù fọmọ táyé bí mọ́ra, fàyàwó ẹ̀ mọ́ra. Ṣíṣe fàyàwó Ṣe bá a bínú. Ẹ fara yín mọ́ra o, ẹ fira yín lọ́kàn, ẹ ṣera yín lọ́kàn o, kẹ̀dà fara yín mọ́ra. Ìyàwó pẹ̀lọ́kọ ẹ fara yín mọ́ra.
Ẹ fara yín mọ́ra o, ẹ ṣera yín lọ́kàn. Ẹ fara yín mọ́ra o, ẹ ṣera yín lọ́kàn. Ìyàwó pẹ̀lú ọkọ rẹ̀, ẹ fara yín mọ́ra.
Ẹ fara yín mọ́ra o, ẹ ṣera yín lọ́kàn. Ẹ fara yín mọ́ra o, ẹ ṣera yín lọ́kàn. Ìyàwó pẹ̀lọ́kọ ẹ ṣera yín lọ́kàn.
Ẹ fara yín mọ́ra o, ẹ ṣera yín lọ́kàn.
Ṣé ń ti gbọ́?
Ẹ fara yín mọ́ra o, ẹ ṣera yín lọ́kàn.
Ẹ ṣera yín lọ́kàn ṣoṣo.
Ìyàwó pẹ̀lú ọkọ ẹ ṣera yín lọ́kàn.
Fara yín mọ́ra o, ẹ ṣera yín lọ́kàn. Ẹ fara yín mọ́ra o, ẹ ṣera yín lọ́kàn. Táyé bí pẹ̀lú ṣíṣe ẹ ṣera yín lọ́kàn ṣoṣo.
Ẹ fara yín mọ́ra o, ẹ ṣera yín lọ́kàn.
Ẹ ṣera yín lọ́kàn, mo fọlọ́wọ́n bá bẹ̀ yín.
Ẹ fara yín mọ́ra o, ẹ ṣera yín lọ́kàn. Ìyàwó pẹ̀lú ọkọ ẹ ṣera yín lọ́kàn.
Má ṣe bínú sí mi, ìfẹ́ ọkàn mi. Olówó orí mi jọ̀wọ́ fìyè dénú. Èṣù lágbára lásán kò ní gbàlà rárá. Ìkúnlẹ̀ mi rè kò ní ṣẹlẹ̀ mọ́ o.
Má ṣe bínú sí mi, ìfẹ́ ọkàn mi.
Ìfẹ́ ọkàn mi o.
Olówó orí mi jọ̀wọ́ fi èdè nù.
Jọ̀wọ́ fi ìyè dénú.
Èṣù lágbára lásán kò ní gbàlà rárá.
Ní gbàlà rárá.
Ìkúnlẹ̀ mi rè kò ní ṣẹlẹ̀ mọ́.
Ṣó mọ pẹ́rọ Ọlọ́run làlùkà wà ní? Ó ti ṣèlérí pé kò ní ṣẹlẹ̀ mọ́ o. Ó ṣẹ̀ mí mo foríjìn ẹ, tèmi bá ṣẹ̀ ẹ́ ń kọ́. Ṣo lè dáríjì mí ìwọ aya mi?
Ṣọmọ pẹ́rọ lọ́hùn làlùkà wà ní o. Ó ti ṣèlérí pé kò ní ṣẹlẹ̀ mọ́.
Kò ní ṣẹlẹ̀ mọ́.
Ó ṣẹ̀ mí mo foríjì ẹ̀ tèmi bá ṣẹ̀ ẹ́ ń kọ́.
Tí mo bá ṣẹ̀ ẹ́ ń kọ́.
Ṣo lè dáríjì mi ìwọ aya mi?
Ọ̀ṣẹ̀ mi baálé mi tó bá sì ṣẹ̀ mi o. Ó di dandan táyé bí kì í foríjì yẹ o. Tọ́rọ máa lè yàn lórí inú tí kì í bínú. Ọmọ àlèyàn lọ sí ń bẹ̀ tí ń fà kékọ́rí o.
Ó ṣẹ̀ mí baálé mi tó bá sì ṣẹ̀ mí o.
Ìfẹ́ ọkàn mi, olówó orí mi jọ̀wọ́ fi èdè
Ó di dandan táyé bí kì í foríjì ẹ́ o. Torọ́ ọmọ lèèyàn lórí inú tí kì í bínú.
òní o.
Ọmọ lèèyàn náà sì ń bẹ̀ tí ń fa kíkọ́rí.
Àfi kó dáríjì mí torí mo ṣẹ̀ ẹ́ gidi ni. Mo ṣẹ̀ Àmínà tún ṣẹlẹ̀ dà rẹ̀. Obìnrin kan ti lóyún fún mi àmọ́ mo sọ fún un pé mi ò fẹ́ ìyàwó, ọmọ ló jẹ mí lógún.
Ṣọmọ pẹ́rọ lọ́hùn làlùkà wà ní o. Ó ti ṣèlérí pé kò ní ṣẹlẹ̀ mọ́. Ó ṣẹ̀ mí mo foríjì ẹ̀ tèmi bá ṣẹ̀ ẹ́ ń kọ́.
Tèmi bá ṣẹ̀ ẹ́ ń kọ́.
Ṣo lè dáríjì mi ìwọ aya mi?
Yé ẹgbà mí, ẹgbà mí, ẹ wáyé ọkùnrin. Àṣekúpani làwọn ọkùnrin wa. Ó ṣe yìí tó bá lé mi àmọ́ mo mọ̀ dájú. Pàwọ́dà lòún ṣe máa fi rú ẹ̀ ṣeré mọ́.
Ó ṣẹ̀ mí baálé mi tó bá sì ṣẹ̀ mí o. Ó di dandan táyé bí kì í foríjì ẹ́ o. Torọ́ ọmọ lèèyàn lórí inú tí kì í bínú. Ọmọ lèèyàn náà sì ń bẹ̀ tí ń fa kíkọ́rí.
Mo fọlọ́hún búra Àmínà tún táyé bí. Bó ṣe jẹ́ mo wí yẹn kì í ṣẹ̀fẹ̀ o. Àfi kó dáríjì mí torí mo mọ̀ dájú póríṣà jẹ́ ń pé méjì obìnrin ò dénú rárá.
Ṣọmọ pẹ́rọ lọ́hùn làlùkà wà ní o.
Lálùkà wà ní o.
Ó ti ṣèlérí pé kò ní ṣẹlẹ̀ mọ́.
Kó yá má ṣẹlẹ̀ mọ́ ni.
Ó ṣẹ̀ mí mo foríjì ẹ̀ tèmi bá ṣẹ̀ ẹ́ ń kọ́. Ṣo lè dáríjì mi ìwọ aya mi?
I reserve my comment that package yo. I reserve my comment that package yo. Àròmọ̀là baálé mi tẹnu apẹlẹ fẹ́ gbọ́. Bíkún ló lóko ní tàkútì ọmọ táyé bí. Ó dìgbà náà ká tó lè sọ yẹn rẹ̀.
Ó ṣẹ̀ mí baálé mi tó bá sì ṣẹ̀ mí o.
Má bínú o.
Ó di dandan táyé bí kì í foríjì ẹ́ o.
Èyí tẹ́ ṣe yìí náà dá.
Torọ́ ọmọ lèèyàn lórí inú tí kì í bínú.
Abẹ́rẹ́ ọkùnrin o.
Ọmọ lèèyàn náà sì ń bẹ̀ tí ń fa kíkọ́rí. Ó ṣẹ̀ mí baálé mi tó bá sì ṣẹ̀ mí o. Ó di dandan táyé bí kì í foríjì ẹ́ o. Torọ́ ọmọ lèèyàn lórí inú tí kì í bínú. Ọmọ lèèyàn náà sì ń bẹ̀ tí ń fa kíkọ́rí.
Allah la ilaha illallah la ilaha huwa la ilaha illallah la ilaha. Rasulu la ilaha illallah la ilaha Nabi Muhammad la ilaha illallah
Àríyá o, tẹ́gbọ̀nrin olóríire, tẹ̀tún gbórin táyé bí. Àní fáwọn tó ń gbórin wa.
Ẹ ṣé àdúpẹ́, àlékún oore lọ́tún lóṣù, ẹ ṣé àdúpẹ́.
Alájì Múrítàdọ̀ mi, bàbá Kámọ́lì mi, bàbá Ìrádàtù mi, Ọ̀nàrẹ́bù Fàtáì mi, mo ní Ají Fàtí mọ́ńkì, Ají Kọ́sìmù mi, ọmọ Afọláyan, aláṣẹ iléeṣẹ́ Epsilon Production mọ́ńkì, Kanji Haúsá, mo kí Rashidi mi, bá mi tọ́jú owó ẹ̀yẹ, èèyàn Ṣẹ̀fíù mọ́ńkì, ìyẹn Àlàó, jẹ́jẹ́ sí ọmọ oko, fáwọn tó ń gbòrin wa.
Ẹ ṣé àdúpẹ́, àlékún oore lọ́tún lóṣù, ẹ ṣé àdúpẹ́.
Mi ò ní sẹ́yìn lọ́lá náà bí ìdọ́wálé o.
Ẹ ṣé àdúpẹ́, àlékún oore lọ́tún lóṣù, ẹ ṣé àdúpẹ́.
Ìgbéyàwó, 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 ojú mi ò tẹ́yìn mọ́ o, ọmọ mi jẹ́jẹ́. Ìgbéyàwó,
Ìgbéyàwó, ìgbéyàwó, ìgbéyàwó, ìgbéyàwó, ojú mi ò tẹ́yìn mọ́ ò, ọmọ mi jẹ́jẹ́.
ìgbéyàwó, ìgbéyàwó,
Ìgbéyàwó,
ìgbéyàwó, ìgbéyàwó, ìgbéyàwó, ìgbéyàwó, ojú mi ò tẹ̀yìn mọ́ o, ọmọ mi jẹ́jẹ́. Ìgbéyàwó,
ìgbéyàwó, ìgbéyàwó, ìgbéyàwó, ìgbéyàwó, ojú mi ò tẹ́yìn mọ́ ò, ọmọ mi jẹ́jẹ́.
ìgbéyàwó, ìgbéyàwó.
Ìgbéyàwó.
Ìwọ ọmọ mi pè mí rẹ̀lẹ̀ ọkọ, bàbá ìyàwó kọ́mọrù kò tẹ́tí gbọ́ ọ̀rọ̀ tí mo fẹ́ sọ. Ìwọ ọmọ mi, tá a bá ń ṣègbéyàwó, tá a bá débi kan, gbogbo èèyàn wá bú sẹ́kún. Kí ló ń fẹ́kún yẹn? Ọmọ mi wá tẹ́tí gbọ́. Mo kẹ́yìn bàbá wa ṣá, àtẹ̀yìn màmá wa, mo kẹ́yìn àná mi, alága ìdúró, ẹ ṣé gan. Àfà tó ṣe wá sí àtàwọn tán ṣe mọ́dìwù, ẹ̀yin ọ̀rẹ́ ọkọ pẹ̀lú ìyàwó, ẹ kú àgbọ̀ dìde. Ẹ̀yin tẹ wá látòkèrè, ayọ̀lẹ̀ máa bá lé. Lọ́jọ́ ìdùnnú wa ò ní rógún payín kéèké. Èmi ní bàbá ìyàwó fẹ́ni tí ò bá mọ̀ mi. Torójú mi ò tẹ́, ojú mi ò tẹ́ o, ojú mi ò tẹ́yìn mọ́, ọmọ mi jẹ́.